Owó yín ẹ ṣọ́, kò síbi tí ò séèyàn Abú. Ìlú lè jẹ́ ìlú mímá, àmọ́ àwọn ẹni tí ń gbé bẹ̀ à oríṣiríṣi èèyàn ló máa ń gbèlú. Ẹ ṣọ́ owó yín dáadáa, torí pé àwọn kan wà nínú àwọn Lárúbáwá, ìgbàgbọ́ wọn ni pé tẹ́ bá wá ṣiṣẹ́ Hajj tó wọn bá tàtàrà yín lówó, ọdún wo lòun ó tún tó lówó? So owó tó wá fẹ́ níhun omi ò retí halal, kò bá jẹ́ haram. Torí rẹ̀ ṣọ́ owó yín, mọ́kànmá náwó nàkúnà. Níṣìṣọ́ bá mú 500 riyal jáde, ọmọ kékeré ṣe wàsá, ó kọjá $100. Nísìn ó ti ṣẹlẹ̀ rí wípé ẹnìkan gbé alálàájì kan, wọ́n wá ṣòwò sórí pé yóò fún ní 50 riyals. Ìgbà tí wọ́n débi tí ó ti gbowó, ó sì gba 500 riyal lọ́dọ̀ rẹ̀, ó túlẹ̀. So àwọn ọ̀daràn wà níbikíbi láyé. Torí ẹ̀ ẹ ṣọ́ owó yín. Ẹni tí ó bá mọ bówó ń ṣe jẹ́, kó gbìyànjú láti máa béèrè lọ́dọ̀ àwọn ẹni tí ojú tí wọ́n bá sálẹ̀ díẹ̀, torí kí ìjàmbá ọmọ bá sòwò máa yín lọ́wọ́. Ẹ ṣọ́ra fúnrakúra. Ó dé Madina tà dé Madina, wọ́n ti wá tẹlifíṣàn tán ṣe papọ̀ mọ́ fídíò, èyí tán ṣe papọ̀ mọ́ DVD. Ẹ ṣe bó kolo ti wá ni, torí wọ́n ta tẹlifíṣàn náà ń jà. À ń lọ Mẹ́kà, wọ́n ti wá di ẹrù gèlè mọ́, gbogbo mọ́tò náà ti gbà àti ìṣiṣẹ́ Hajj tá a wá ṣe o. No, rárá, ẹ jẹ́ ká náwó wa lọ́nà tó dáa. Bíi ti Fúlàní tó débi tí wọ́n ti ń ta símẹ́ǹtì, wọ́n á béèrè èlé lóní símẹ́ǹtì Mẹ́kà, wọ́n á sọ iye rẹ̀ fún wọn, á rò pé náírà ni. Nígbà tí wọ́n sọ 20 riyals, 20 riyals, ó ní 20 naira, wọ́n ní wọ́n bò ń gbé márùn-ún, bó lẹ́sẹ̀ gbedele. Torí ẹ kó ń kálukú kíyèsí owó rẹ̀, kó ṣọ́nà, kó ṣọ́nà.